Recruit 50 million youths into the army. What they will eat? Cassava, àgbàdo. Ṣé àwọn náà ti recruit 50 million youths báyìí? Then gbogbo ẹ̀yin actors wa, èpè ní ọ̀pọ̀lọpọ̀ yín máa máa gbà ń sìn, because ẹ kì í ro ti ọmọ Nàìjíríà kẹ́ ẹ tó máa ṣe fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ, tẹ́ máa máa dààmú ara yín, tẹ́ máa máa fàgbà ara yín wọ́lẹ̀ káàkiri orí stage fáwọn olóṣèlú yìí. Ẹ kì í ro ti ọmọ Nàìjíríà. By now, ó yẹ kí President Tinubu kí wọ́n ti resign. Tó bá jẹ́ wípé country tí nǹkan ti ń work bó ṣe yẹ kó work ni, tí bàbá wa President Bola Ahmed Tinubu, tí wọ́n dẹ̀ jẹ́ ẹnìkan tó ní tìjú, by now ó yẹ kí wọ́n ti resign. By now ó yẹ kí President Tinubu kí wọ́n ti resign. Wọ́n sọ pé kinní yìí kò yé àwọn mọ́. Tí n bá sọ wípé iná ń jó lórí omi, ẹni kí n gbìyànjú kí n kérú ẹ̀ wá, tí ò bá nídìí, mi ò ní sọ nǹkan tí mo sọ yìí. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Òun ni àwọn nǹkan kan, irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò yìí, tó ti ṣẹlẹ̀ rí nígbà ìṣèjọba àwọn ará àná, tó dẹ̀ jẹ́ wípé a mọ nǹkan tí President Tinubu tí wọ́n ń sọ lásìkò yẹn àti àwọn decisions kan táwọn ìjọba àná tí wọ́n ń take, tó jẹ́ tí wọ́n bá ti make announcement ẹ̀ nínú television, tìbínú tìbínú ni Aṣíwájú Bọ́lá Tinubu ni wọ́n fi máa jáde lásìkò yẹn. Wọ́n á fẹ́ẹ́ lè jùkò lu tẹlifíṣàn pàápàá pẹ̀lú ìbínú nípa decision àwọn aláṣẹ àná tí wọ́n announce nínú tẹlifíṣàn. Now, tẹlifíṣàn ọ̀hún ló ń gbé President Bọ́lá Tinubu jáde léni o. Aṣẹ́wó làwọn náà ń gbénú ẹ̀ pa. Tájá ò bá rí kò kí ń gbó. I have so many evidence, àwọn nǹkan tí President Tinubu tí wọ́n sọ nígbà yẹn tá a kà nínú pépà tí mo sì rántí, torí mi ò kí ń gbàgbé nǹkan bọ̀rọ̀. Ṣùgbọ́n kí n tó continue, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ìwọ tó bá mọ̀ pé ara ẹ kò tọ́, tó mọ̀ pé ò fẹ́ràn Nàìjíríà, tó mọ̀ wípé àríjẹ ní màdàrú ni ẹ́, torí pé ìjẹkújẹ tó ń jẹ nínú government tó wà lóde yìí kò ní fẹ́ kára ẹ gbóòótọ́ ọ̀rọ̀, tírú wo èèyàn bẹ́ẹ̀ bá wà tó ń wo fídíò yìí at this junction, jọ̀ọ́, torí Ọlọ́run, it is not important for you to watch. Mi ò fẹ́ kẹ́nìkan kan máa ké lábẹ́ comment section fídíò mi. Tó bá ti mọ̀ wípé ara ẹ kò tọ̀rọ̀, àríjẹ ní màdàrú dẹ̀ ni ẹ́, ní tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ yìí, torí kò tí ì kan family ẹ, ó tẹ́ ẹ lọ́rùn torí ìjẹkújẹ tó ń jẹ tàbí tó fẹ́ jẹ lábẹ́ government yìí, tírú yín bá wà níbí, ẹ jọ̀ọ́, ẹ jáde. Wọ́n ní ohun tá a bá ṣe síyàn, wọ́n á ṣe sí ni sàn, àti wípé ó máa ń easy láti máa criticize ẹni tó wà nípò nígbà tí kò ń ṣe wọ́n ló jókòó lórí àga yẹn. Ní 2012, lásìkò ìṣèjọba President Goodluck Jonathan, tí President Jonathan tí wọ́n make announcement tí wọ́n fẹ́ yọ subsidy kúrò lórí epo, this same Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, he was the leader of the opposition ACN, Action Congress of Nigeria, nígbà yẹn. Wọ́n pẹ̀lú àwọn tí wọ́n protest, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùngbé síjọba Jonathan. Kódà wọ́n pe fuel subsidy tán fẹ́ yọ yẹn, wọ́n pè ní Jonathan tax. Wọ́n sọ̀rọ̀ àlùfànṣá sí aláṣẹ ilẹ̀ wa ńgbà yẹn, Dr. Goodluck Jonathan. That was 2012. Ṣe báwọn náà mọ̀ páwọn sì máa di president? Now, ọjọ́ tí wọ́n kọ́kọ́ swear in President Tinubu, fuel subsidy yìí ni wọ́n kọ́kọ́ yọ. Wọ́n ní fuel subsidy is gone. Àwọn èèyàn protest báwọn náà ṣe protest lásìkò Jonathan tó fẹ́ yọ fuel subsidy. Èmi ò dẹ̀ rí nǹkan tí subsidy tí wọ́n yọ yìí tó fi mú ayé ọmọ Nàìjíríà dá sí jù ti tẹ́lẹ̀ lọ. Ẹ ṣì yẹn lé ní. Sometimes in 2013, lásìkò ìṣèjọba Dr. Goodluck Jonathan náà ni as president Nàìjíríà, àwọn crisis kan ṣẹlẹ̀ ní Borno, Yobe, Adamawa ní time yẹn tí President Jonathan fi declare state of emergency láwọn states mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Lára àwọn tí wọ́n oppose ẹ̀ ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ leader opposition gbà yẹn. Kò sórúkọ tí wọ́n pe Jonathan tán. Now, níbi February tàbí March lọ́dún yìí, President Tinubu náà ti ṣe the same thing. Àwọn náà ti declare state of emergency ní Rivers State tí wọ́n suspend the governor Siminalayi Fubara for 6 months. Apart from ti Jonathan tí Aṣíwájú Tinubu tí wọ́n criticize, mo rántí dáadáa ní 2004, if I'm not mistaken, nígbà tí President Ọbásanjọ́ tí wọ́n declare state of emergency ní Plateau State, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n oppose decision yẹn, tí wọ́n sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹṣá sí President Ọbásanjọ́.
Nǹkan tí wọ́n bú Ọbásanjọ́ fún, tí wọ́n bú Jonathan fún, àwọn náà ti ṣe. Ó di méjì, àbí? Ní 2014, sometimes in 2014, ìgbà táwọn bandits tí wọ́n pa àwọn Christians, tí wọ́n attack àwọn Christians kan nígbà yẹn, mi ò rántí event yẹn mọ́, but mo rántí there was a particular attack on Christians on some churches nígbà yẹn. Aṣíwájú Bọ́lá Tinubu, wọ́n pe President Jonathan, wọ́n refer sí wọn as being incompetent. Now, ṣerú ẹ̀ ò ṣẹlẹ̀ lásìkò ìjọba tiwọn náà báyìí? Under his own watch, some weeks ago, ẹ wo àwọn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí wọ́n attack àwọn Christians kan. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n attack àwọn Muslims náà nígbà yẹn náà, bọ́n ṣe ń attack Christians àti Muslims nìyẹn, ṣùgbọ́n on this particular one, President Tinubu pé Jonathan ní incompetent president. Ṣé ká sọ wípé àwọn náà wọn wà competent? Again, ní November 28, 2014, àwọn Boko Haram wọ́n attack Kano Central Mosque. Dr. Goodluck Jonathan ní president ìgbà yẹn náà. Aṣíwájú Bọ́lá Tinubu lead àwọn APC members lọ sí palace Emir of Kano nígbà yẹn láti lọ sympathize pẹ̀lú wọn. Nínú speech tí Aṣíwájú Bọ́lá Tinubu tí wọ́n sọ nígbà yẹn, wọ́n sọ fún Jonathan wípé kó lọ resign. Now, ṣé kò yẹ ká sọ fún President Tinubu fúnra wọn pé káwọn náà lọ resign? Torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní under administration Jonathan tí Aṣíwájú Tinubu fi ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí Jonathan gbà yẹn, ó ń ṣẹlẹ̀ under watch tiwọn náà báyìí. So for that reason, kí President Tinubu kí wọ́n lọ resign, torí kíní yìí ò yé wọn mọ́. Aṣíwájú Tinubu tá a mọ̀ ní 1999 sí 2007 as governor Lagos, Aṣíwájú Tinubu yẹn kọ́ leléyìí. Àgbà ti dé, agbára yẹn ò sí mọ́, so káwọn náà lọ resign. Ẹ wo báwọn Boko Haram ṣe ń pa àwọn sójà wa nípakúpa. Ẹ wo bí wọ́n ṣe kidnap àwọn ọmọ school ní Kebbi. Ìgbà tí táwọn Chibok ṣẹlẹ̀ ńgbà yẹn under administration Jonathan, ó lóríṣiríṣi ọ̀rọ̀ tí President Tinubu sọ. Ó ti ṣẹlẹ̀ l'under tiwọn náà ń sìn. Ẹ wo bí wọ́n ṣe attack church ní Kwara. Gbogbo eléyìí ló ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ó ti ń ṣẹlẹ̀ l'under tiwọn náà. So káwọn náà lọ resign, iṣẹ́ ò yé wọn mọ́. Ní 2021 náà, under administration late Muhammadu Buhari, ó ní fídíò kan tó jáde tí President Tinubu ń sọ fún Buhari wípé recruit 50 million youths into the army. What they will eat? Cassava, àgbàdo. Ṣé àwọn náà ti recruit 50 million youths báyìí? Bó tiẹ̀ jẹ́ pé àwọn sympathizers wọn later sọ pé 5,000 ni wọ́n fẹ́ sọ, àti 2,000 àti 1,000 àti 5,000, mélòó làwọn náà ti recruit sínú army báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó jẹ́ genocide o, kò jẹ́ genocide o, mo expect President Tinubu kí wọ́n nawọ́ hand of fellowship sí President US Donald Trump láti wá ràn wọ́n lọ́wọ́, because it is obvious that agbára àwọn military wa bóyá kò ká kínní, bóyá kó má bàa dìtìjú wípé wọn ò rí Nàìjíríà ṣe, àti Amẹ́ríkà náà ti wá bá wọn tackle insecurity. Kí ló wà nù yẹn? Ọkùnrin réjò, obìnrin pa kéjò ṣáà má ti lọ. Àní kí Nàìjíríà ti wà lálàáfíà, ká fọkàn balẹ̀, ká fẹ̀dọ̀ lórí òróró. Àwọn ibi tí ò tí ì dé gan, ẹ̀rù ń bà gbogbo àwọn tó wà ń bẹ̀ pé ṣé kinní yóò sì ní dọ́dọ̀ tiwa náà báyìí? Instead of that, travel, travel àti politics 2027, tó jẹ́ pé Ọlọ́run nìkan ló mọ ẹni tó máa di 2027, òun ni àwọn olóṣèlú wa ni wọ́n ń bá ká. Èmi máa ń sọ kinní kan, Ọlọ́run kó ṣàánú wa, ó likely, ó ṣeé ṣe kó jẹ́ ẹni tá a take serious ló sì máa wá solve problem Nàìjíríà. Ó ṣeé ṣe kó jẹ́ nínú àwọn olóṣèlú tí gbogbo wa kàn ń fi ojú parẹ́ ń sìn, tá à ń rí bí non-entity, tá à ń rí bí ẹni tí ò jámọ́ kankan, ó lè jẹ́rú wọn gan ló sì máa wá save Nàìjíríà, because àwọn tá à ń rò wípé à èèyàn gidi rèé, ó lè ṣe, ó lè ṣe, tá a bá gbé wọn dépò tán, wọn ń lè ṣe náà. Then gbogbo ẹ̀yin actors wa, gbogbo ẹ̀yin actors wa, gbogbo ẹ̀yin actors wa tó jẹ́ pé ẹ̀yin ni àwọn olóṣèlú yìí ni wọ́n máa ń lò láti finger brain àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n ò lọ́pọlọ, tó jẹ́ tó bá ti rí yín lórí stage tẹ́ ẹ ti ń campaign káàkiri fáwọn olóṣèlú yìí, àwọn ò ní mind tara wọn láti ronú. Nǹkan bá ti rí pé favourite actor wọn tàbí favourite actress wọn ó ń ṣe, apá ibi tí yẹn bá lọ tó tì wọ́n sí làwọn náà máa lọ. Ẹ̀yin actors yẹn, ṣọ́ra yín, Ọlọ́run dẹ̀ ṣọ́ yín, because ẹ wà lára àwọn táwọn olóṣèlú yìí tí wọ́n máa ń lò, wọ́n fi máa ń gánà ìbò. Influence yín lórí àwọn èèyàn ó wà very significant, although èèyàn lè má tètè notice ẹ̀ because it is gradual, but ó wà effective. Èpè ní ọ̀pọ̀lọpọ̀ yín máa máa gbà ń sìn, èpè lọ̀pọ̀lọpọ̀ yín máa máa gbà.
Because ẹ kì í ro ti ọmọ Nàìjíríà kẹ́ ẹ tó máa ṣe fúlenge fúlenge, tẹ́ máa máa dààmú ara yín, tẹ́ máa máa fàgbà ara yín wọ́lẹ̀ káàkiri orí stage fáwọn olóṣèlú yìí. Ẹ kì í ro ti ọmọ Nàìjíríà. Most of you ń tẹ̀lé dà lẹ́nìí, àwọn ọmọ Nàìjíríà ló sọ yín dì bẹ́ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ló máa lọ orí YouTube lọ wo fíìmù yín, náà máa lọ sí sinimá, náà máa wá wo fíìmù yín, ẹ̀ ń cash out bọ̀. Nítorí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ò kàn yín, tó bá dàsìkò òdìbò ń sìn, ẹ ní ro ipò táwọn èèyàn fi yín sí láwùjọ. Ẹ máa wá sáré jàǹgàlà jóńgóló jàǹgàlà jóńgóló tẹ̀lé àwọn olóṣèlú káàkiri, ẹ máa campaign fún wọn, ẹ máa change mind. Ọdún ó láwọn tẹ́ lè change mind wọn o, irú àwa yìí ò sí ńbẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà lóòótọ́ tó jẹ́ pé wọ́n bá ti rí i pé actor tí mo like rèé, ẹ̀yìn ẹni tó tò sí rèé, wọn ò fẹ́ mọ̀, wọn ò lọ́pọlọ, àwọn náà máa tẹ̀lé ẹni yẹn, wọ́n á lọ dìbò fún. Gbogbo ẹ̀yin actors tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, tó jẹ́ ẹ̀yin làwọn olóṣèlú yìí ń lò against ọmọ Nàìjíríà, èpè lẹ́ máa máa gbà ń sìn, èpè òun lẹ́ máa máa gbà. Àti gbogbo ẹ̀yin pásítọ̀ tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, tó yẹ kẹ́ ẹ fọhùn, kẹ́ ẹ láhùn jáde, ṣùgbọ́n tẹ́ ẹ sọ̀rọ̀ nítorí wípé owó tithe ṣì ń wọlé fún yín. Àtẹ̀yin ọba tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ jáde, ẹ lè bá àwọn people yìí sọ̀rọ̀, ẹ wá kó gbogbo ọmọ Nàìjíríà sínú ewu. Ọlọ́run á bí yín. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu.